Ó ga ọ́, ọmọ Yorùbá, ó tún ti ṣẹlẹ̀ o. Lọ́wọ́ yìí, àwọn agbésùnmọ̀mí wọn ò ṣeré mọ́ o. Ó ti wá dà báyìí. Ara nǹkan tá à ń sọ rèé. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí, ó ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Pẹ̀lú ìròyìn tó ń dé bá wa lọ́wọ́ yìí, àwọn ọba bíi 30, 30 Yorùbá monarchs, gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe wọlé wá, wọ́n sá àsálà fún ẹ̀mí wọn bá ṣe ń bá yín sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Ondo lẹ́yìn tí àwọn agbésùnmọ̀mí tán ya wọlé, wọ́n tún gbé ọba mìíràn. Bá ṣe ń bá yín sọ̀rọ̀ láìpẹ́ yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé ọba kan ni. Wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé ọba kan ni. Now, this is making this the 11th ọba tí wọ́n máa gbé ní ìpínlẹ̀ Ondo, making it the 11th ọba tí wọ́n máa gbé ní ìpínlẹ̀ Ondo báyìí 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 báyìí. Now, wọ́n ní àwọn lọ́balọ́ba wọ́n sá àsálà fún ẹ̀mí wọn lẹ́yìn tí àwọn agbésùnmọ̀mí tí wọ́n wọlé wá. Irú kí leléyìí? Ẹ dúró náà o, kò wá, ọ̀rọ̀ yóò wá fẹ́ yé wa mọ́. Odidi àwọn ọba aládé kí wọ́n máa sá fún àwọn agbésùnmọ̀mí. Ah, níbo ni agbára ilẹ̀ Yorùbá wà? Ah, eléyìí kò bójúmu, ìtìjú ńlá leléyìí. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe lọ, eléyìí ṣẹlẹ̀ ní ọjọ́ Sátidé, June 13, ìyẹn ní ìjẹta ẹni o, 13, 2026. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kà á, wọ́n ní over 30 Yorùbá monarchs have reportedly fled their palaces in fear for their lives. Ṣé ń ríṣẹ́? Nígbà tó lóye Sunday Igboho ń pariwo, tó ń pariwo pé ẹ jẹ́ ká cooperate, àwọn arábí yìí wọn ò bá yín ṣeré, gbogbo wọn wò pé entertainer lásán lolóyè Sunday Igboho. Gbogbo àwọn lọ́balọ́ba tó yẹ kán support, most of them, wọ́n pẹ̀lú àwọn tó jẹ́ pé àwọn Fúlàní gan wọ́n bá wọn ń dẹran nínú igbó. Ó ti wá dójú ẹ̀ báyìí. In case tẹ́ ẹ̀ bá mọ̀, ó tẹ̀lé èèyàn kan tí ó jáde láìpẹ́ yìí, wọ́n pe àwọn Fúlàní kí àwọn Fúlàní máa bá wọn dẹran. Àwọn Fúlàní ti bá wọn dẹran, ó ti ń lọ bí oṣù 6. Wọ́n dẹ̀ sanwó oṣù fáwọn Fúlàní. Ká tó wí ká tó fọ̀, lẹ́yìn oṣù 6, kí ló ṣẹlẹ̀? Àwọn Fúlàní wọ́n load gbogbo màálù, wọ́n load ẹ̀ lọ sí north. Láti ìlú Èkó, wọ́n load gbogbo ẹ̀ lọ north. Ó yá, ẹ máa bọ̀ ní north kẹ́ wá claim pé ẹ̀yin lẹ ní màálù, bí àwọn ní bẹ́ orí yín dànù. Orúkọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń dùn sí nìyẹn. Wọ́n ó ti wá di ìlú àṣegbé. Àwọn Fúlàní ti mọ̀ pé wọn ò bí yín da, ṣé ń ríṣẹ́? Wọ́n kàn wọ́n ń jayé fàmílétè ntutọ́. Wọ́n ń jayé fàmílétè tutọ́. Nígbà tí gbogbo wa ń pariwo, ẹ cooperate, ẹ̀yin ọba lọ́balọ́ba, at the end of the day, ó máa yà yín lẹ́nu kí àwọn odidi lọ́balọ́ba kí wọ́n máa sá fún àwọn Fúlàní lásánlàsàn nítorí pé wọ́n gbébọn dání. Láyé ìgbà yẹn, tí ọba bá jáde, gbogbo ilẹ̀ á mì, gbogbo ilẹ̀ á mì tìtì. Ó ti wá di àwọn ọba hip hop. Ó ti di hip hop kings làwa ní báyìí. Wọ́n ti wá sọ gbogbo ẹ̀ di cruise. Anybody tó fẹ́ jọba ń sìn, cruise wá ni, because kò wá yé wa mọ́ káwọn ọba, about 30 of them, kan máa sá kiri because àwọn Fúlàní wọ́n ti gbé about 11 of these people. Now, orúkọ ọba tí wọ́n jí gbé, because àwọn kan máa ní pé, ah, níbo ni ìwọ ti ń rí àwọn news ẹ̀ yìí? Ẹ máa ka pépà, ìròyìn jáde, oríṣiríṣi ń ṣẹlẹ̀. Ẹ máa ka pépà, ojoojúmọ́ máa ń sọ fún yín, ẹ máa ka pépà. Ọba Adéníyì Adélànà, òun ni ọba tó ń jí gbé o. Baálẹ̀ of Òde Òríyá village, Ọ̀wọ̀ Local Government Area ní ìpínlẹ̀ Ondo. Òun ni ó jẹ́ ká mọ̀ bóyá ń lọ báyìí. Now, newsmen learned he was abducted from his residence at about 8:30 p.m. on Saturday, June 13, 2026 by these men. Ó ti yé yín. And now, ibi tó tún wá tó ṣe pabambarì bẹ̀, òun ni pé his wife, Wọ́n ní ìyàwó ẹ̀, wọ́n yìn ín bọn ní apá ọ̀tún, bí ọwọ́ ọ̀tún ẹ̀, in the right hand during the attack. Ẹ mọ̀, ìyàwó lè ti pa pé, "Ah, irọ́ o, ẹ gbọ́dọ̀, ah, ẹ ní gbé lọ, ah, kí ló ṣe fún yín?" Wọ́n yìn ín bọn ní apá ọ̀tún. Ṣé ẹ rí irú ìlú tàti bára wa báyìí, láì ṣẹ̀ láì rò, kò sí nǹkan kan tó ń ṣe fún wọn. Ẹ láìpẹ́ là ń sọ̀rọ̀ ọmọ kọ́pà tí àwọn arábí padà nù. Ṣèbẹ́ yìí náà rí lóríṣiríṣi lóríṣiríṣi bẹ́ẹ̀ tó ń ṣẹlẹ̀. Àwọn kan dẹ̀ yìí ń jókòó, wọ́n ń wò pé ẹ kí la fẹ́ ṣe sí báyìí. Mo like máà tó jáde lánàá yẹn tó ní pé ẹ release Olóyè Sunday Igboho kó help wa. Ẹ gbàgbé àwọn ọ̀rọ̀ àwọn ọmọ ológun Nàìjíríà yìí, àwọn yẹn wọn kò sí nǹkan tán lè ṣe for now. Ẹ kò ṣe pé wọ́n lè ṣiṣẹ́ o, but ó níbi táwọn lè ṣiṣẹ́ dé, ó ní àwọn tó ń control wọn. Tẹ bá mọ̀ pé ẹ fẹ́ kí ìlú yìí kó tòrò, kó tùbà, kó tùṣe, ẹ jẹ́ kí ọmọ Adéyẹmọ kó fèsì ilẹ̀ Yorùbá. Olóyè Sunday Igboho tó jáde pé ẹ wo, tí n bá jáde tán, tí n bá rí kíní yìí ṣe, tí n bá, in fact, pé tí n bá wọnú igbó, tí n bá lè gba àwọn ọmọ ìlú lẹ̀, ó dìídì fẹnu ara ẹ̀ sọ pé ẹ arrest mi, ẹ tún mi mú. Bó ṣe lo Yorùbá yẹn nìyẹn. Olóyè Sunday Igboho sọ pé tí n bá lè ṣe kíní, àní ẹ tún mi mú, ìyà tó bá wù yín ẹ fi jẹ mí. Ó ṣùọ̀ fún ẹni yẹn. Àní pé ẹni tọ́lọ́run gbé fún, ẹ gbà fún. Olóyè Sunday Igboho máa ń pariwo ẹ̀ lójoojúmọ́. Ẹni tọ́lọ́run fún, ẹ ṣe gbà fún. Now, àwọn lọ́balọ́ba ti bẹ̀rẹ̀ sí ní sá káàkiri. Wọ́n ti sá fi palace lẹ̀. You can imagine. Wọ́n sá fi palace lẹ̀. Olóyè Sunday Igboho káàkiri nígbà yẹn, ó máa lọ bá àwọn lọ́balọ́ba, ẹ jẹ́ ká cooperate, ẹ̀yẹn ṣáà bá ìjọba sọ̀rọ̀, ẹ kí gbogbo akátì ẹ̀ ní security wa, let's secure our own land. Gbogbo wọn wò pé ẹ wo bọ́ yìí, entertainer lásán, ó ti dójú ẹ̀. Àwọn lọ́balọ́ba ti wá di àwọn tí wọ́n fi ń, àwọn ẹni tó fi ń pa, tí wọ́n fi ń pa ṣáyó. Àbẹ́ẹ̀ rí nǹkan bí. Now, gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe lọ, wọ́n ní newsmen learned he was abducted from his residence at about 8:30 p.m. on Saturday, June 13, 2026. Now, wọ́n ní the full list, kò yé yín, the full list of abducted and kpied Yorùbá monarchs. Wọ́n list gbogbo wọn, àwọn tí wọ́n ti jí gbé pẹ̀lú àwọn tí wọ́n ti pa, about 10 òun ni wọ́n list. Ẹ máa gbọ́ orúkọ wọn, òun ni wọ́n ti list lára àwọn tí wọ́n ti, àwọn ọba tí wọ́n ti gbé. Eléyìí tí wọ́n ṣẹ̀ gbé lọ́jọ́ Saturday, òun ló gbé nọ́mbà 11 lára àwọn tí wọ́n ti gbé. Nínú wọn, àwọn kan yìí wà láàyè, wọ́n dẹ̀ ti pa àwọn kan nínú àwọn ọba là ń sọ̀rọ̀ wọn yìí o. Number 1, Ọba Kẹ́hìndé Jacob Falodun, Alágàmọ̀ of Àgàmọ̀, Àkúrẹ́ North Local Government Area ní ìpínlẹ̀ Ondo. Ìyẹn ni number 1. Number 2, Ọba Ṣẹ́gun Àrẹ̀mú, Ọba Olúṣẹ́gun Àrẹ̀mú Cole, Olúkòrò of Koro, Èkìtì Local Government Area, Kwara State. Ọba number 3, Ọba David Babatunde Ogunṣakin, Ẹlẹ́sùn of Ẹ̀sùn, Èkìtì State níbẹ̀ yẹn. Then number 4, Ọba Samuel Ọlátúnjí Olúṣọlá, Ọba Ọlátúndé Samuel Olúṣọlá, Onímọ̀jọ̀ of Ìmọ̀jọ̀ ní Èkìtì, ìpínlẹ̀ Èkìtì nìyẹn. Number 6, Ọba Adégòkè Adéùsì, Olúfọ̀n of Ìfọ̀n ní ìpínlẹ̀ Ondo ní ọba yẹn. Number 6, wọ́n ní Baálẹ̀ of Ọ̀gbáyò, Òkè-Ọdẹ, Ìfẹ́lódùn Local Government Area ní ìpínlẹ̀ Kwara. Number 7, Ọba Salman Ọlátúnjí Àwẹ̀dá, Àsàmù of Ọláyínká, Ìfẹ́lódùn Local Government Area ní Kwara State. Ìyẹn ní number 7. Number 8, Ọba J.D. Ògúnyàndá Olúfẹ́milóyè, Ọba James Dada Ògúnyàndá, Ọba Lóhùn of Okolókè, Yàgbà West Local Government ní ìpínlẹ̀ Kogi, òun ni ọba JD eléyìí. Then number 9, Ọba Kamilu Salami Ojibara of Bayagan Ilẹ̀ Ní ìpínlẹ̀ Kwara. Then number 10, Ọba Simeon Ọláonípẹ̀kun, Oníwò of Ààfin, Ìfẹ́lódùn Local Government Area ní ìpínlẹ̀ Kwara. Then number 11, òun ni Ọba Adéníyì Adélànà, ìyẹn Baálẹ̀ of Òde Òríyá Village, Ọ̀wọ̀ Local Government Area ní ìpínlẹ̀ Ondo. Eléyìí ló wá fi wá pé the 11th ọba. Lẹ́yìn tí wọ́n jí ọba yìí gbé, òun la rí pé wọ́n ní gbogbo àwọn lọ́balọ́ba tó kù, wọ́n feré fẹ́, wọ́n fẹsẹ̀ sí, wọ́n sá dànù. Àbẹ́ẹ̀rí nǹkan bí ibi tí wọ́n ti gbé wa dé rèé. Ó ti wá di wípé bọ́n ṣe ń gbé ọmọ ìlú, wọ́n ń gbé ọba, wọ́n tún pa àwọn sójà gan ọmọ. Ó mà ṣe o. Ní ìlú tó lọ́ba tó ní ìjòyè, àfi kí Elédùmarè kó ṣàánú wa. Kí ni èrò yín lórí ọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ kí n gbọ́ èrò yín lórí comment section. Ẹ má gbàgbé láti subscribe sí Pilado World, kẹ́ dẹ̀ share, kẹ́ like, kẹ́ fún thumbs up, ẹ kó lè dé ibi tó yẹ kó dé. Ẹ ó tún dìgbà míì o, ọjọ́ míì, ọjọ́ rẹ̀, ó dàbọ̀.